Àwọn nǹkan kan wà tá a rò pé a ti mọ̀ tẹ́lẹ̀ àbí tá a rò pé bó ṣe rí rèé tí ó sì rí bẹ́ẹ̀, ṣùgbọ́n látàrí pé èdè abínibí wa náà fi ń ṣàlàyé, ó ń jẹ́ kó yé wa yékéyéké. Orúkọ mi ni Taofeek Adébáyọ̀ Babalọ́lá, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Òṣogbo, tí mo sì ń ṣiṣẹ́ lÓṣogbo bákan náà. Mo jẹ́ ọ̀kan lára àwọn olùkópa nínú ìdíje onímọ̀ ìjìnlẹ̀ ẹlẹ́ẹ̀kejì tó kọjá, tí mo sì ní àǹfààní láti ṣe ipò kẹta. Mo wá fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ọ̀jọ̀gbọ́n wa, olóòtú ọ̀jọ̀gbọ́n Taofeek Adébáyọ̀, látàrí iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe láti jẹ́ kó jẹ́ pé gbogbo ohun tí kò yé wa nínú ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, wọ́n ń jẹ́ kó yé wa látàrí tútù palẹ̀ lédè abínibí wa tí gbogbo wa sì mọ̀ pé ó dáa púpọ̀ tí ìjọba wa bá lè gbà láàyè àbí kán gbà wọlé, torí àwọn nǹkan kan wà tá a rò pé a ti mọ̀ tẹ́lẹ̀ àbí tá a rò pé bó ṣe rí rèé tí ó sì rí bẹ́ẹ̀, ṣùgbọ́n látàrí pé èdè abínibí wa náà fi ń ṣàlàyé, ó ń jẹ́ kó yé wa yékéyéké. A dúpẹ́ púpọ̀. Bákan náà, mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe onígbọ̀wọ́ ètò náà. Iná ò ní tán ọwọ́ wọn o, ọwọ́ wọn ò ní kàn sàlẹ̀ àpò. Gbogbo ibi tí wọ́n bá ti ń mówó, ibẹ̀ ò ní gbẹ o. Ẹ ṣé, mo dúpẹ́.